Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Eriwo ya ogun wa tán. Lọ́la kó báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀jò dìrọ̀. Ewé ń jẹ́. Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi.
If you want to punish your enemies, you want to punish your enemies finally. This tip is not going to kill your enemy, but you want to punish them, you want to suffer them, you want them to beg for money. Since their hand or their curse is on you and you want to suffer them, you want them to beg for food. Go and do this tip. Tested and confirmed. You will pity them. If you believe that you have enough of enemies disturbing your life, please, you are not going to bait this soap alone. Share it with your children, your husband or your wife. It's very small, very, very effective. If you can find the materials, go ahead and do it. The materials are shea butter, ori, epo obo, and the black soap. Epo obo and black soap. That is what you need. Believe me, when you are bathing this soap, you will testify. You will come here and share me a good testimony. Most especially those people that are living in a maybe a surrounding where there is a lot of enemies surrounding you, maybe where there is a lot of enemies, you understand, disturbing your life. Even if you are in face me and face you, they are disturbing you. You understand? If you try this tip, unless they don't take you as their enemies, but if they take you as their enemies, they are going to suffer. It's very simple and very, very effective. So what are you going to do with those materials?
Hello everyone,
Welcome back to my channel. My name is DR MUTIU OLATIBOYE, also known as Baba Ewenje. If this content or any of my topic are very interesting, please don't forget to subscribe to this channel and make sure that you turn on the notification bell. So whenever I share video like this, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous videos. You see a lot of videos there that can help your spiritual life. You can also join me on Facebook, TikTok, and the WhatsApp group for more of my videos. So as you see from the title, today I want to quickly explain how to use shea butter, epo obo, and soap to disorganize your enemies, to suffer your enemies. This, we call this in Yoruba language, you call it Akoya àwọn ọ̀tá. Believe me, your enemies, they will beg for food. They will do what? They must beg for food. This thing is not going to kill them all. It's not going to kill them. But when you are using this tip, please don't use it alone. If you're a family man, share it with your children, share it with your husband, and also share it with your wife. You understand? It's very, very powerful. I've done it for many people. Even I've done it for myself. To disorganize your enemies, to make them beg for food. Even they have money before, those your enemies, those enemies that don't want to let you rest, those enemies that they've already used their mouth to destroy your life. Believe me. What are you going to do? You see this shea butter. When you go to market, you can buy a shea butter. This shea butter, you can buy, let's say, 200 naira, 100 naira. You will grind a pobo, grind it very well.
You can also pound it. This shea butter, you put it on the floor, on the ground, the bare ground. You know, when you put shea butter on the ground, the sand will automatically join with that shea butter. Then you now hold the shea butter. You will use the shea butter, you will turn it on the ground. You understand? Use the shea butter to touch the ground, and you will keep saying, "This is the face of my enemies. I want them to suffer. I want them to poor." Your enemies. I want them to suffer. You understand? You say whatever thing you want. Then you now take the shea butter with stone. You know, when you turn it on the ground, the stone will cover the shea butter. You now put it on that èpo ọ̀bọ̀. You mix it together, you pound it, you mix it together with soap. That's all. Put the soap inside a plastic rubber. You can use, but I will advise you to use black soap, either Ghana soap or black soap. You put it inside a plastic rubber. In the morning, use ordinary water, cold water or warm water to bathe it. That's all. You can share it with your family, share it with your children and your husband or your wife. That's all to do it, and that is how to use it. Tí mo bára sọ ní iṣẹ́ à ń pè ní agbélépọ̀tá tí àwọn ọ̀tá wa máa fi ń tòṣì. Àìríjẹ àìrímu ó máa le mọ́ wọn. Èèyàn ó lójú èèyàn téèyàn ń bá ṣọ̀tá. Àwọn ẹ̀dá kan wà, ẹ̀gbọ́n, ẹ má fojú di wọ́n. Ṣé rí àwọn olórí burúkú èèyàn kan wà tó jẹ́ pé tí èèyàn bá gbà wọ́n láàyè, wọ́n lè fi ẹnu, wọ́n lè fi da ìrìn àjò ẹ̀dá rú láyé. Ìwọ tó bá gbà wọ́n láàyè ni o. Ìwọ tó bá gbà wọ́n láàyè, tó fẹ́ jẹ́ kí wọ́n fi ẹnu ba ìrìn àjò ẹrú, bá mi gbìyànjú kiní yìí. Ó máa ń jẹ́ kí ọ̀tá jìyà. Ó máa ń jẹ́ kí ebi pa ọ̀tá. Ó máa ń jẹ́ kí aṣọ ọ̀tá ó pọ́n. Ó ní most of àwọn olówó tán lórúkọ yẹn, ìwọ̀nba lèèyàn ń bá wọn ṣọ̀tá o. Àwọn tó lówó tó lórúkọ yẹn nínú ayé, ìwọ̀nba lèèyàn ń bá wọn ṣọ̀tá. Ẹ wò ó, ayé ò ní mú wa. Ẹlòmíì ọ̀tá ló bá ẹlòmíì ṣe ní ìgbésí ayé ẹ̀ fi dàrú. Kàn sáà jẹ́ kí ọkàn tiẹ̀ kó mọ́. Tán bá ní hé, tí ò bá ti affect ẹ, hé náà ni. Má ro aburú sẹ́nì kankan. Má ro aburú sẹ́nì kankan. Òrí ni ẹ jẹ́ á lọ wá rà, òrí. Ẹ ju òrí yẹn sílẹ̀, ẹ máa fi ṣeré lórí ilẹ̀ẹ́lẹ̀, kẹ́ máa sọ pé ojú ọ̀tá mi mo fi ń gbolẹ̀ yìí. Ẹ máa ṣépè, ojú ọ̀tá mi leléyìí, kọ́lọ́run bójú wọn jẹ́. Ẹ máa fi gbolẹ̀, ẹ fi kó òkúta dáadáa. Ẹ ti gún èpo ọ̀bọ̀ kó kúnná, ẹ ju òrí yẹn sí, ẹ gún papọ̀ pẹ̀lú òkúta yẹn, ẹ gún papọ̀. Ẹ fi po ọṣẹ, ẹ wá máa wẹ̀ láàárọ̀ tàbí ní alẹ́ pẹ̀lú omi tó lọ́ wọ́ọ́rọ́ tàbí omi tó tutù. Ẹ má wá dá nìkan wẹ̀ o. Torí tí ìwọ bá lọ ṣẹ́gun ọ̀tá, ẹni tó ń bá ẹ ṣọ̀tá ń bọ́mọ ẹ ṣọ̀tá o. Ẹni tó dẹ̀ ń bọ́mọ ẹ ṣọ̀tá náà ń bọ́kọ ẹ ṣọ̀tá. Fáwọn ọkọ ìyàwó ẹ, ọkọ ẹ náà kan ló ń bẹ̀. Kódà kó jẹ́ pé ẹ̀ ń ríra yín lójoojúmọ́, wàá rí bí ìgbésí ayé wọn ṣe máa rí, nǹkan ó dàrú. Tested and confirmed ni. Nǹkan ó dàrú. Ìwọ sáà máa ṣèkà, wọ́n máa ṣe ájò sára tiẹ̀ ni, máa tún ara tiẹ̀ ṣe. Ohun tán bá rí kán máa ṣe, kán máa ṣépè lé ẹ látèní dọ̀la, orí ara wọn ni ó ti máa jà. Èpè tán bá dẹ̀ ti ń ṣẹ́ lé ẹ lórí, èpè tó confirm tó jẹ́ pé ó sì máa padà sórí wọn ní ọṣẹ tó ń wẹ̀ yẹn. Ẹ wo, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu OLATIBOYE táyé mọ̀ sí Ewéńjẹ́. Tó bá dìgbà míì, á tún mú ọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò kí lè fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mìíràn tá a ṣe àtèyí tá a ti ṣe. Torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Tọ́ ó dàbọ̀.